Kàyééfì ńlá jẹ̀bẹ́tẹ̀ gbọ́mọ lé àwọn tí wọ́n ń kẹ́dùn pẹ̀lú abilékọ Baltasar lọ́wọ́ o, nígbà tí àwòyàmọ́ náà lọ́wọ́ pé òun gò kéré nídìí kó fi iṣu ìyàwó rẹ̀ ṣe àlejò fún àwọn ọkùnrin míì. Àṣẹ àjọmọ̀ tọkọtaya wọn ni irúnkírú ọbẹ̀ wọ ayédáyé ọ̀làjú. Àwọn obìnrin òde ìwòyí kan wọ́n ní lọ́kàn láti jẹ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ẹlẹ́sùn 14 tí ẹṣin Ẹ̀ngọ́gà fi ń jókòó abẹ́. Ìwà àbàjẹ́ tí Ẹ̀ngọ́gà tó ń wù níwà yìí, ó ti wá di èyí tí àwọn ọ̀dọ́ fi ń gbé ọwọ́ ọjọ́ gẹ́ngẹ́ láwọn agbo àríyá gbogbo. Mọ́tẹ́ ń lo oògùn gbọ̀nsẹ̀, ẹni bá tẹ̀rù wọn a sì tìrò ní mọ́ wo fọ́nrán àkálẹ̀ ìbálòpọ̀ tí ọmọ bíbí ilẹ̀ Equatorial Guinea yìí ṣe síta ni o. Ọkùnrin tàbóbìnrin tó bá wò ó tó bàlágà, irú wọn ṣeé ṣe kí wọ́n mọ̀ dàmíra lójijì. Very Dark Man ti ní kò sí obìnrin kankan tó pàdánù ẹ̀mí rẹ̀ nídìí wípé fọ́nrán àkálẹ̀ ìbálòpọ̀ bíi tajá ọ̀hún ó di gbalẹ́gboko. Àwọn àgbà bọ̀ wọ́n ní à ń pé gbọ́n ni, ẹnìkan kì í sì pé gọ̀. Ń ṣe ni ọ̀pọ̀ àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní ya àgbàdo ẹnu hà wípé àbírú kí lèléyìí, nígbà tí àkálẹ̀ fọ́nrán ìyàwó ilé Ọ̀gbẹ́ni Baltasar Ebang Engonga tó lu sí ọwọ́ àwọn ènìyàn lágbàáyé. Eléyìí kò sẹ́yìn bí Very Dark Man ti ṣe fọ́ngbà yànga rẹ̀ láwọn ojú òpó ìtàkùn ayélujára gbogbo, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní máa pín ìròyìn ọ̀hún pẹ̀lú àlàyé wípé aya Baltasar náà kò gbẹ́yìn nínú fífi ìbàjẹ́ ṣayọ̀ tàbí ṣẹwà nídìí ìbálòpọ̀ ọlọ́pọ̀ èrò bíi tajá. Eléyìí tọ́pọ̀ àwọn ènìyàn sí ẹ̀sùn rẹ̀ kan baálé rẹ̀, léyìí tó túmọ̀ sí wípé ìkan ògbé kan ní tọkọtaya wọn àti pé àjọmọ̀ àwọn méjèèjì ni. Kí a ní kó jẹ́ ìpín àwọn mọ̀lẹ́bí ìyàwó Engonga tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti ń rọ̀ ọ́ láti jáwèé ìkọ̀sílẹ̀ fún ọkọ rẹ̀ kó sì máa bọ̀ nílé, nítorí ohun tó fi ojú ọmọ wọn rí àti àwọn mẹ́fà tí Ọlọ́run Elédùà tó fi jíǹkí wọn, láìmọ̀ wípé ọmọ wọn gan-an ògbólógbòó ni eégún sẹ́nu jẹ́jẹ́ mutí nídìí ká tù ó fún ọkùnrin míì. Ṣáájú ó ní ọ̀pọ̀ àwọn obìnrin ní pàápàá jùlọ nílẹ̀ Nàìjíríà wọ́n ti ṣe bí ẹni pọ̀n sẹ́yìn ìyá ọlọ́mọ mẹ́fà ọ̀hún pẹ̀lú àlàyé pé ó mọ̀ kó àtẹ̀mọ́ra, tọ́pọ̀ sì ń kẹ́dùn lórí ìríkúrìí tí ọkọ rẹ̀ tó fi ojú rẹ̀ rí, tó fi mọ́ ẹ̀sín àti àléébù tó mú bá mọ̀lẹ́bí wọn, láìmọ̀ pé ìyàwó gan anímọ̀ṣà wọn, nítorí pé òun náà kò mọ̀ ọ́n kọ̀ eégún sẹ́nu jẹ́jẹ́ mutí ni nídìí ká latan fún àwọn ọkùnrin míì tí kìí ṣe ọkọ tiẹ̀ náà. Gẹ́gẹ́ bí Very Dark Man ti ṣe wí, ó ní ṣebí lójú ọkọ ìyàwó gangan fún alára rẹ̀ ní ọkùnrin míì ti dá aya rẹ̀ dùbúlẹ̀, tí wọ́n sì ń ṣe aya rẹ̀ ní alátagbà tàbí bí ẹran àlégbà. Ọgbà bẹ́ẹ̀ náà ni ọkọ ó ń já epo fún àwọn obìnrin míì ní ojú kan tí gbogbo wọn kóra wọn jọpọ̀ sí láti yan fọ́nrán ìbálòpọ̀ lọ́pọ̀ èrò bíi tajá. Ìyàwó òkúkú gbarata, bẹ́ẹ̀ ni kò jowú wípé ọkọ òun ń jẹṣẹ́ àwọn obìnrin míì. Bẹ́ẹ̀ náà lọ́kọ kò tilẹ̀ bara jẹ́ tàbí kó tutọ́ sókè kó fojú gbà á nígbà tí ọkùnrin míì ó ń kóná bo aya rẹ̀ lójú ara rẹ̀ gangan gan. Ṣé apani kì í fẹ́ kí wọ́n mú idà kọjá lórí òun? Àmọ́ bíi ti Ọ̀gbẹ́ni Baltasar Engonga kọ́ ọ́, tọkọtaya wọn àjọmọ̀ àwọn méjèèjì ni láti múfẹ̀ẹ́ pẹ̀lú ọkùnrin míì tí kìí ṣe ọkọ rẹ̀ tàbí pẹ̀lú obìnrin míì tí kìí ṣe ayálé rẹ̀, bóyá wọ́n fi ń ṣòwò tàbí gbowó tàbí gba ohun kan tàbí míì níbẹ̀ ni kò sẹ́ni tó lè fi ìdí rẹ̀ múlẹ̀. Àmọ́ pàtàkì ibẹ̀ ni wípé tọkọ-tìyàwó wọn, wọ́n kúndùn ẹran soko sí ọlọ́pọ̀ èrò. Ṣebí lójú Baltasar ni wọ́n ṣe ń gbó aya rẹ̀ mọ́lẹ̀ bí ẹni lu òfì létídò, nígbà tí ọkọ òun náà ó ń ṣe àwọn ìyàwó oníyàwó níṣekúṣe tàbí bí ẹni ṣe polékù. Ṣé ohun tí èèyàn bá mọ̀ ọ́n ṣe wọ́n ní bí idán ní rí. Kì í kúkú ṣe wípé ọmọ bíbí ilẹ̀ Equatorial Guinea yìí ó ń fi òrùka ẹ̀rẹ̀ tàbí iṣẹ́ àdódùn sáyan àwọn ìyàwó oníyàwó wọ̀nyí. Bẹ́ẹ̀ ni kò ṣafásọ̀ kankan nínú wọn, kò fi agídí páálí gba èrò nídìí wọn tàbí gbé ìbọn sí wọn látàrí wípé kí wọn ó latan. Bẹ́ẹ̀ ni kò fojú hàn wípé ó ń dúnkokò mọ́ wípé èyíkéyìí tí ò bá ṣí bọ́dà sílẹ̀, ó ṣeé ṣe kó pàdánù ẹ̀mí rẹ̀, léyìí tó túmọ̀ sí wípé gbogbo àwọn obìnrin ọ̀hún àjọmọ̀ wọn ni. Wàyí o, ọ̀pọ̀ nínú àwọn ìyàwó ilé tí Ọ̀gbẹ́ni Baltasar tó ṣẹ̀bolẹ̀ wọ̀nyí, wọn kì í ṣe lébi o, wọn kò sì ráhùn owó rárá. Ìṣẹ́ kò ṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Bẹ́ẹ̀ ni ọ̀kánkán nínú wọn kì í ṣe lébi tàbí olòṣì ẹ̀dá. Ṣùgbọ́n ìbéèrè akọ̀ròyìn iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Gidi ni pé kí ni nǹkan tí àwọn obìnrin yìí fẹ́ gbà tí wọ́n fi ń tẹ̀lé Engonga, tàbí kí ni èrè wọn lọ́dọ̀ ọkùnrin tó ń ṣe àyàn wọn ọ̀hún tí ó sì ń ya fọ́nrán rẹ̀ sílẹ̀ nítorí ọjọ́ iwájú? Wàyí o, ọ̀pọ̀ nínú àwọn ìyàwó ilé tí Baltasar ṣẹ̀bolẹ̀ wọ̀nyí ni wọ́n ń gbádùn nílé ọkọ kówá wọn, tí kò sì fojú hàn pé lòṣì ni wọ́n. Nínú fọ́nrán tó lu sí akọ̀ròyìn iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Gidi lọ́wọ́ ló ti di mímọ̀ wípé ọkùnrin gbọ̀ngbọ̀nràn tó sangun ni. Ọmọ ayan abìtọ̀ lóòrú ọ̀hún, ó sì gbọ̀nlẹ̀, ó sì kí tòkè tilẹ̀, igẹ̀ rẹ̀ tàbí igbáàyà rẹ̀ ó fẹ̀ dáadáa, kódà obìnrin lè sun orí rẹ̀ mọ́jú láì yí lulẹ̀. Ó pupa fẹ́ẹ́rẹ́fẹ́, irun orí rẹ̀ kò kún jù, bẹ́ẹ̀ ni ó rẹwà lọ́mọkùnrin. Ṣùgbọ́n kí ni nǹkan gan ní pàtó tó mú kí labalábá ọ̀pọ̀ àwọn ìyàwó ilé kí wọ́n mọ kun òdòdó bàbá ọlọ́mọ mẹ́fà yìí nígbà tán mọ̀ wípé ó láya nínú ilé? Ṣé nítorí pé ó jẹ́ arẹwà ọkùnrin ni, àbí torí pé ó jẹ́ òṣìṣẹ́ ìjọba tó wà ní ipò pàtàkì lọ́fíìsì, àbí torí pé ó marámú ó sì dùn ún wò lójú gẹ́gẹ́ bí ọmọkùnrin? Akọ̀ròyìn iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Gidi kẹfìn wípé tí alágbẹ̀dẹ tó bá lu lójú kan náà, ó ní ohun tó fẹ́ẹ́ fi rọ ni o. Nínú iṣẹ́ ìwádìí àti àwọn fọ́nrán tó lù síta ló ti di mímọ̀ wípé ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ọkùnrin yìí ó gùn tó ẹ̀sùn 14, ó sì kì bẹ́ẹ̀ délẹ̀, ó ká ó tẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Ọ̀pá ìyọnu ọkùnrin yìí gbá mú nídajì ni. Ó mọ ikú tó pa àwọn obìnrin lórí òró tàbí ní ìdùbúlẹ̀ bíi tajá. Ẹ̀mí rẹ̀ gùn, ó mọ òkè pọ́n, ó ní agbára àfi bí ọkọ̀ Dyna tàbí ọkọ̀ akóyọyọ dáàfù tó kẹ́rù. Alóyin lórí ahọ́n yìí á tutọ́ bẹ́rẹ́ sórí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà rẹ̀ kó lè ráàyè kanlẹ̀ dáadáa. Ṣé àrà kìí tán nílé alára? Bó bá wu Engonga lọ́pọ̀ ìgbà míì, á bẹ́tọ̀ ṣàrà sínú ìsà obìnrin tó bá ń dẹ lọ́wọ́ láti mú kí ojú ọ̀nà kó yọ̀ kùlùlù, àfi bí ìgbà tí wọ́n bá da ẹ́ńjìnì, wọ́n bá da ẹ́ńjìn oil sínú ọkọ̀. Nínú fọ́nrán àwọn ọ̀hún láti odidi obìnrin kan, ìyàwó ilé, tó ń damira àfi bí ẹni tó ń ṣègbọ̀nsẹ̀. Wọ́n ní bí a bá wo ojú ọmọkùnrin ọ̀hún, ó fojú jọ Robert Kelly, olórin tàkasúfèé ilẹ̀ Amẹ́ríkà kan, torí pé wọ́n fojú jọra wọn, àmọ́ ìṣesí àti ìhùwàsí àwọn méjì ó yàtọ̀ síra wọn. Bàbá jápojápo yìí ó mọ ọ̀nà gbà láti fi ìbálòpọ̀ mú àwọn obìnrin mọ́lẹ̀ débi wípé kò sí ọmọbìnrin tó tó àgbààgbà rẹ̀ wò tí ò ní fẹ́ tẹ́pa sọ́dọ̀ rẹ̀, léyìí tó mú kí àwọn ìyàwó ilé tí ajá ti yọ ìkékeré wọn jẹ kí wọ́n dètè sí ọkùnrin lọ́rùn, àgàgà àwọn ìyàwó tó jẹ́ pé baálé ilé wọn ṣẹ̀ẹ̀kan sùn lọ ni. Síwájú nínú ọ́fíìsì Ọ̀gbẹ́ni Baltasar kò yàtọ̀ sí odò ẹran màlúù. Ibẹ̀ gan ni wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin bolẹ̀ tó sì dàbí pápá ìṣeré. Baltasar tẹ́rí yìí ó kúndùn láti máa fiṣu síná fẹ̀yìn wọ́bẹ ọgbà bí wàá ti ṣe ń kàn gbọ̀ngbọ̀n bí àgbò, yóò máa fojú kan wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ eléyìí tó gbé kọ́ sára ògiri tí ó fi ń ṣe àkálẹ̀ fọ́nrán itú tó ń fi àwọn ìyàwó níyàwó ọ̀hún tó ń fi wọ́n pa, nígbà tí ẹ̀gbọ́n gàrí kan náà yóò tún máa fi ojú kejì wo ẹ̀rọ ayàwòrán atúnifò CCTV camera tó wà níta.
Eléyìí tó ń mójútó gbogbo ohun tó ń kọjá lọ ní àyíká àti àyídà àkàṣe ẹnikẹ́ni lè fẹ́ wọnú ọ́fíìsì lásìkò tí ó ń ṣiṣẹ́ abẹ rẹ̀ lọ́wọ́. Kò tán síbẹ̀ rárá o, ọ̀pọ̀ àwọn obìnrin alóyin níbàdí yìí tó ti jẹ́ṣẹ́ wọn ni wọ́n wà láàrin ọmọ ọdún 25 sí 40 ọdún, tọ́pọ̀ sì jẹ́ ìyàwó ilé ọkùnrin ọlọ́kùnrin. Nígbà tó ń sọ̀rọ̀, ọ̀kan gbòógì lára àwọn òṣèré ilẹ̀ Nàìjíríà ó ṣe àpèjúwe Baltasar yìí gẹ́gẹ́ bí ẹni tí obìnrin kò lọ́nà tó ní bí eléyìí ò jọkọ ẹni a sì jẹ́ àlè ẹni. Wàyí o, kò tí ì sí ọkùnrin ọ̀hún tàbí obìnrin ọ̀hún tó ti bàlágà tó bá fojú gan ni àwọn fọ́nrán ọ̀hún tírúfẹ́ ọkùnrin tàbí obìnrin bẹ́ẹ̀ tí ò ní dámírà, torí pé wíwo fọ́nrán tó ti di gbagbógbajù gbajùgbagbó ọ̀hún ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ nínú ilé kí wọ́n fi òfin de àwọn aya wọn wípé wọn ò gbọ́dọ̀ wo àwọn fọ́nrán wọ̀nyí kí wọ́n bá di ìrọ̀lẹ́ Baltasar Engonga tàbí tó àwọn ọkùnrin míì lọ, àgàgà àwọn ìyàwó tíṣẹ́ wọn jọmọ́ tọ́ ọ́fíìsì. Nígbà tí àwọn ọkùnrin kan wọ́n sì fi òfin de ìyàwó wọn wípé àwòrán bíbí orílẹ̀-èdè Equatorial Guinea ọ̀hún eléyìí tó ṣẹ obìnrin tó tó 400 bolẹ̀ lóríṣiríṣi obìnrin kò gbọ́dọ̀ sí o lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, kódà wọn ò gbọ́dọ̀ wò ó. À ń bèrè tàṣí pé irú fọ́nrán ìbálòpọ̀ bẹ́ẹ̀ yóò wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìyàwó ilé. Nígbà tí ọ̀pọ̀ nínú ìyàwó ilé náà, àwọn náà wọ́n náwó nára o, wọ́n ra dátà, wọ́n sì ń gbìyànjú láti lọ wo irú tú tí ọ̀gbẹ́ni Baltasar Engonga ọ̀hún tó fi irinwó àwọn obìnrin pa tí fọ́nrán rẹ̀ sì ti di gbalégboko lágbàáyé. Òkété ló bòrò mọ́ Baltasar lọ́wọ́ o nígbà tí wọ́n ṣe àyẹ̀wò sí ilé tàbí ọ́fíìsì rẹ̀ gẹ́gẹ́ bí ẹni afurasí, nídìí wípé ó dàbí ìgbà wípé ọwọ́ tiẹ̀ náà kò mọ́ nídìí iṣẹ́ ìwádìí ẹ̀sùn ìwà ìbàjẹ́ eléyìí tíjọba orílẹ̀-èdè Equatorial Guinea tó gbélé lọ́wọ́, tí wọ́n sì yàn án gẹ́gẹ́ bí adarí àjọ tí ó mọ̀ dágbó máwọn alájẹbánu ẹ̀dá nílẹ̀ Equatorial Guinea. Lásìkò àyẹ̀wò ní fínífíní àti ìwádìí yìí ni fọ́nrán ọ̀hún di eléyìí tó lu síta o sí ọwọ́ àwọn aráàlú nídìí wípé wọ́n kẹ́fín rẹ̀ nínú ilé tàbí lọ́fíìsì rẹ̀ lásìkò iṣẹ́ ìwádìí náà. Wàyí o, èrò àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ọ̀rọ̀ ọmọkùnrin yìí nígbà tí àwọn ajàfẹ́tọ̀ọ́ sì ti bẹ̀rẹ̀ sí ní wòye wípé kí ọ̀gbẹ́ni Baltasar yìí kí ó wọ́ àwọn tí wọ́n fi fọ́nrán ọ̀hún síta lọ sí ilé ẹjọ́ o lórí ẹ̀sùn àtijúbọ̀ eléyìí tí àwọn olóyìnbó mọ̀ sí insubordination. Àwọn míì ní ìjọba ilẹ̀ Equatorial Guinea gbọ́dọ̀ fi ìyà tó dọ́ṣọ̀ jẹ ọkùnrin yìí lórí ẹ̀sùn wípé ó hu ìwà àbàjẹ́ lẹ́nu iṣẹ́ ìjọba àti pé ó tàbùkù iṣẹ́ ìjọba òun àṣà àti ìṣe àwọn èèyàn àwùjọ ilẹ̀ Equatorial Guinea. Ṣáájú ní ìjọba orílẹ̀-èdè Equatorial Guinea yìí ti pálàṣẹ wípé kí wọ́n fi kélé ọba gbé lórí ìwà àìlójútì tó wù níwà yìí. Pabambarì rẹ̀ ni wípé àwọn ìṣesí àti ìhùwàsí Engonga yìí eléyìí tí ó ń wù níwà bíi kó káwọ́ méjèèjì máyà kó mọ́ fi orí ọyàn rẹ̀ ta àkòtó nínú àwọn fọ́nrán eléyìí tí ó ṣe lásìkò tí ó fi ń bá àwọn ìyàwó oníyàwó lò pọ̀ bíi tajá yìí ló ti di eléyìí tí àwọn ọ̀dọ́ ti bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò rẹ̀ láti máa fi gbọ́wọ́ ọjọ́ gẹ́ngẹ́ láwọn òde àríyá àti láwọn ojú òpó ìtàkùn ayélujára, nígbà tí ọ̀pọ̀ àwọn ènìyàn sì ń bẹ̀bẹ̀ tàbí béèrè fún àwọn fọ́nrán ọ̀hún torí pé wọ́n fẹ́ fún ojú wọn lóúnjẹ, wọ́n sì fẹ́ mọrú yẹn gan ní pàtó àti tú tí ọkùnrin ọ̀hún tó pa nínú igbó irúnmọlẹ̀. Àwọn ẹlòmíì ní Engonga yìí òun gan-an ni Solomoni òde ìwòyí, nígbà tí ọ̀pọ̀ àwọn ènìyàn lágbàáyé sì tún ní lọ́kàn láti mọ ọ̀nà tó gbà láti fi ẹ̀yìn irinwó àwọn obìnrin janlẹ̀. Àwọn míín wòye wípé àmì ẹ̀yẹ Guinness Book of Record ó tọ́ sí ọmọkùnrin ọmọ orílẹ̀-èdè Equatorial Guinea yìí. Wọ́n ní ó ti fiyùn lọ́lẹ̀ àti pé ó fìtàn balẹ̀ pẹ̀lú, ó sì yẹ lẹ́ni tó yẹ kí wọ́n fi àmì ẹ̀yẹ dá lọ́lá gẹ́gẹ́ bí bàbá jápojápo. Lákòótán, ìwà àìní ìtìjú àti àìní ìkóra-ẹni ní ìjánu Ọ̀gbẹ́ni Baltasar ti mú káwọn ìyàwó ilé tí ajé ìwà ìṣekúṣe bíi tajá ọ̀hún tó ṣí mọ́ lórí kí wọ́n kàn dín nínú iyọ̀, nígbà tí àwọn kan sì ti dèrò ilé bàbá tó bí wọn lọ́mọ. Kódà àwọn míín kò lè pa ìtìjú mọ́ra mọ́. Ọ̀pọ̀ àwọn tí fọ́nrán tiwọn kò tí ì lu síta wọn ò ní ìfọ̀kànbalẹ̀ torí ìdẹ́yẹsí tó ṣeé ṣe kí wọ́n kojú ní àwùjọ ilẹ̀ Equatorial Guinea. Wàyí o, ibi tí ọ̀rọ̀ Baltasar Engonga yìí yóò já sí báyìí kò mọ̀ tí ì yé ẹnikẹ́ni. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dí, ikú ò mọ̀ pé ohun tó dùn a máa ṣe kí ni a máa pa ni, nígbà tó sì tún fojú hàn pé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Wàyí o, láti ọjọ́ 8 oṣù kọkànlá ọdún 2024 lọ́wọ́ àwọn ikọ̀ agbófinró ti tẹ ọ̀gbẹ́ni Kẹ̀ùkẹ̀ù yìí. Kódà níbi tí ó kúndùn ẹran tútù oníyọ̀dé, wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣá obìnrin abara méjì kan ẹni tó ní oyún gbòógì nínú àwọn ẹni ayé ń fẹ́ lójú òpó ìtàkùn ayélujára. Ó jẹ́rìí sí i, ó sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó kéré tán 300 àwọn àkàlẹ̀ ìbálòpọ̀ aláìnítìjú yìí ń ní òun ti fojú wò, tí ó sì jẹ́ pé gbogbo ẹ̀ nínú nílọ́kàn láti rí pátápátá. Anthony Adéwálé Adégbàyí ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Yorùbá Gidi.